Tu ènìyàn mi nínú lOlúwa wí, sọ̀rọ̀ ìtùnú fún Jerúsálẹ́mù. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀ adarí àṣegbè rẹ̀ yìí o. Sọ fún pé ogun jíjà rẹ̀ ti tán. Èdè rẹ̀ adarí àṣegbè rẹ̀ yìí o. Ohùn ẹni tí kígbe ní ijù. Ó ẹ tún ọ̀nà.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Ògo ni fún Olúwa lókè ọ̀run.
Hallelujah.
Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo òyìn sọ́ba àwọn ọba lókè ọ̀run.
Hallelujah.
Orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní àṣẹ ńlá ti Jésù.
Àmín Jésù.
Ọlọ́run wa gbé yín ga. Afọpẹ́ fún yín, àfìyìn fún yín fún oore ọ̀fẹ́ àti àánú yín lórí ayé wa, nítorí pé ẹ pa á mọ́ gẹ́gẹ́ bí alààyè ọkàn láti rí orí oní ètò ní ìrere Síónì àkọ́kọ́ ti ọdún 2025.
Olúwa o ṣeun.
Tìrẹ ni ọlá, tìrẹ ni ògo, tìrẹ ni ọlá ńlá, ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ, nítorí pé ẹ̀yin ni Ọlọ́run. Ní ipòkípò tá a wà, á gbé yín ga fún àánú tá a rí gbà, fún ojú rere tí a rí gbà, fún ọlá yín lórí ayé wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
A gbé yín ga fún oore ọ̀fẹ́ tẹ́ fi fún wa láti wọnú ọdún yìí láyọ̀ àtàlàáfíà àti oṣù láyọ̀ àtàlàáfíà. A gbé yín ga nítorí pé ẹ jẹ́ kí ìlérí ayọ̀ àti májẹ̀mú kó ṣẹ mọ́ wa lára. A gbé yín ga fún àwọn ìrànlọ́wọ́ tá a rí gbà. A gbé yín ga fún àwọn ojú rere tí a rí gbà. A gbé yín ga fún ìdáǹdè tí a rí gbà. A gbé yín ga fún ààbò tí a rí gbà. A gbé yín ga fún ọlá yín lórí ayé wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Adániwáyé, ẹ gba àyìn wa.
Àmín Jésù.
Ẹ̀ṣẹ̀ tó bá wa dúró lónìí, Olúwa, ẹ dáríjì wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yìí, ẹ̀mí mímọ́, ẹ máa bá wa lọ.
Àmín Jésù.
Adániwáyé, ẹ máa bá wa lọ.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ẹ darapọ̀ mọ́ wa.
Àmín Jésù.
Bàbá, ẹ darapọ̀ mọ́ wa.
Àmín.
Olúwa àwọn olúwa, ẹ darapọ̀ mọ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ yín jẹ́ kó wò wá sàn.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín jẹ́ kó rà wá padà.
Àmín Jésù.
Ọ̀rọ̀ yín jẹ́ kó gbé wa dìde.
Àmín.
Ọ̀rọ̀ yín jẹ́ kó ṣẹ́gun fún wa.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká ní ìdáǹdè.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ojú rere.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ọlá yín.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ẹwà yín.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ògo yín.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ìdáláre.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín jẹ́ ká rí ìgbédìde.
Àmín.
Jẹ́ kí ojú rere, ẹwà yín jẹ́ kó rọ̀gbà yí wa ká.
Àmín.
Láti inú ọ̀rọ̀ yín lónìí, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́, ẹ ṣẹ́gun fún wa.
Àmín Jésù.
Ogun rírí, ogun àìrí, adániwáyé, ẹ ṣẹ́ fún wa.
Àmín.
Ẹ jẹ́ kí a rí ọwọ́ agbára yín.
Àmín.
Níparí ohun gbogbo, jẹ́ ká lè fògo àti ọlá fórúkọ mímọ́ yín.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa, ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo fòkọ rẹ, ògo forúkọ Olúwa. Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ojú rere rẹ̀, fún ẹwà rẹ̀, fún ìkẹ́ rẹ̀, fún ààbò rẹ̀, fún ìdáǹdè rẹ̀, fún ọlá rẹ̀ lórí ayé wa, tó tún fi fún wa ní orí ọ̀fẹ́ lónìí láti wá sórí ètò àkọ̀tun ètò ní ìrere Síónì tí àkọ́kọ́ irú rẹ̀ fún ọdún 2025. A kí gbogbo àwọn ènìyàn Ọlọ́run, àwa tí Ọlọ́run fún ní orí ọ̀fẹ́ láti la ọdún tó kọjá já, tí a sì ti wọnú ọdún yìí láyọ̀ àtàláfíà. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù, ọdún yìí á tura fún wa.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ọdún yìí á tura fún wa.
Àmín.
Mo kí gbogbo ẹ̀yin màmá màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá bàbá, mo kí wa lẹ́gbẹ́lẹ́gbẹ́, mo kí wa lọ́gbàlọ́gbà, mo kí wa níjọ níjọ tí a jọ dágbére nínú ọdún tó kọjá, tí Ọlọ́run nínú àánú rẹ̀ ńlá, nínú orí ọ̀fẹ́ rẹ̀ ńlá, nínú ojú rere rẹ̀ ńlá, tó sì mú àwọn ọdún 2025 láyọ̀ àtàlàáfíà. Lórúkọ Jésù, ọdún yìí á jẹ́ ọdún ayọ̀ fún wa.
Àmín Jésù.
Á jẹ́ ọdún ìdùnnú fún wa.
Àmín Jésù.
Á jẹ́ ọdún àlàáfíà fún wa.
Àmín Jésù.
Á jẹ́ ọdún ojú rere fún wa.
Àmín.
Lórúkọ Jésù, gbogbo ohun rere tọ́lọ́run kó lé lọ́wọ́ tẹ́ kó wọ ọdún 2025, lórúkọ Jésù, kò ní kú mọ́ yín lọ́wọ́.
Àmín Jésù.
Ayọ̀ la ó fi là á já.
Àmín.
Ará nínú Olúwa, Ọlọ́run tún fún wa ní oore ọ̀fẹ́ láti pàdé lórí ètò oníyìnrere Síónì lónìí, nítorí wípé ọlá rẹ̀ wà síbẹ̀, ògo rẹ̀ wà síbẹ̀, ìpè rẹ̀ wà síbẹ̀.
Òun ló rán wa o, kì í ṣàwa la ránra wa. Síbẹ̀ ó sì mú wa tẹ̀síwájú. Lórúkọ Jésù, Olúwa yóò túbọ̀ máa mú wa tẹ̀síwájú sí Ọ̀rọ̀ ìgbàlà, ọ̀rọ̀ ìdáǹdè, ọ̀rọ̀ ojúrere tí ẹ̀mí Ọlọ́run alààyè mú wá sí etí ìgbọ́ gbogbo ènìyàn, òun ni ọ̀rọ̀ ẹ̀rí wọn, by the word of their testimony.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ẹ̀rí wọn, ọ̀rọ̀ ẹ̀rí wọn, ọ̀rọ̀ tó jáde láti inú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11, ẹ kàwé.
Wọ́n sì ṣẹ́gun rẹ̀.
Wọ́n sì ṣẹ́gun rẹ̀.
Nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà.
Nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn náà.
Àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn.
Àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn.
Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn.
Wọn kò sì fẹ́ràn ẹ̀mí wọn.
Àní títí dé ikú.
Àní títí dé ikú. Hallelujah.
Hallelujah.
Wọ́n sì ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn náà àti nítorí Ibi ẹbí nìkan tó nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn náà, ìkan tẹ̀ sọ pé nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn.
ọ̀rọ̀ ẹ̀rí wọn.
Ìyẹn ni pé ohun tó mú wọn ṣẹ́gun òun ni nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn. Hallelujah.
Hallelujah.
Ọ̀rọ̀ ẹ̀jẹ̀ ọ̀dọ́-àgùntàn, ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. Ṣùgbọ́n lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rí lónìí. Hallelujah.
Hallelujah.
Nínú ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tá a kà yọ, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, ẹsẹ̀ wúrà ojúlówó pọ́nbélé ọ̀rọ̀ Ọlọ́run yìí, ó jáde láti inú ìwé Ìfihàn orí 12 ẹsẹ̀ 11. Ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí àwọn ogun àwọn ọmọ Ọlọ́run tí wọ́n kojú ìjà sí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀ nínú ìwé Ìfihàn orí 12. Àwọn ogun àwọn ọmọ Ọlọ́run, wọ́n fi tọkàntọkàn jà, wọ́n fi gbogbo agbára jà, wọ́n fi gbogbo ipá wọn jà, wọ́n fi idà wọn jà, wọ́n fi ọkọ̀ wọn jà, wọ́n fi gbogbo ohun ogun tí wọ́n ní wọ́n fi jà. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé wípé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lágbára nínú Olúwa láti wó ibi gíga ayé palẹ̀. Bí èmi àti ìwọ náà bí a ṣe ń fi ìwé jà, tá à ń fi ọkọ̀ jà, tá à ń fi ipá jà, tá à ń fi gbogbo ẹ̀ jà lónìí, tá à ń fi gbogbo ẹ̀ jà lónìí, tá à ń jà, tá à mọ̀ wípé ohun ìjà tá à ń jà yìí, ìjà ti ẹ̀mí ni, kì í ṣe ti ara. Ṣùgbọ́n àwọn ọmọ Ọlọ́run nínú ìwé Ìfihàn orí 12 yìí, wọ́n fi gbogbo ipá, gbogbo agbára wọn, gbogbo ohun tí wọ́n ní, wọ́n jà tọkàntọkàn, ṣùgbọ́n wọn kò lè ṣẹ́gun. Hallelujah.
Hallelujah.
Àwọn ọmọ ogun Ọlọ́run, wọ́n jagun dáradára, ṣùgbọ́n wọn kò lè ṣẹ́gun. Ẹ lọ sínú ìwé verse 7 to 8, ẹ kà nǹkan tó wí bẹ́ẹ̀.
Ogun sì ń bẹ ní ọ̀run.
Verse 7 to 8, verse 7 to 8.
Ogun sì ń bẹ ní ọ̀run. Máíkẹ́lì àti àwọn áńgẹ́lì rẹ̀ bá dírágónì náà jà.
Wọ́n bá dírágónì náà jà.
Dírágónì náà sì jagun àti àwọn áńgẹ́lì rẹ̀.
Àti àwọn áńgẹ́lì Wọn kò sì lè ṣẹ́gun.
Wọn kò sì lè ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni a kò sì lè rí ipò wọn mọ́ ní ọ̀run.
A kò sì rí ipò wọn mọ́ ní ọ̀run. Hallelujah.
Hallelujah.
Ìyẹn ni pé wọ́n jà, wọ́n fi tọkàntọkàn jà, wọ́n fi gbogbo ipá wọn jà, ṣùgbọ́n ìjà tí wọ́n ń jà yìí kì í ṣe ìjà tí wọ́n kò ń ṣe ìjà tí wọ́n lè fi ọkọ̀, àdá, àwà àbí ohun ogun ti ara tí wọ́n lè fi borí, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé ohun ìjà wa kì í ṣe ti ara, ṣùgbọ́n ó lágbára nínú Olúwa wọ́n láti gbóbi gíga ayé palẹ̀. Hallelujah.
Hallelujah.
There is no victory because they did not apply the right thing in battle. Kò sí ìṣẹ́gun fún wọn nítorí wípé wọn kò lo ohun tó yẹ kí wọ́n lò ní ojú ogun. Hallelujah.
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 Kí sì ni ohun náà tó yẹ kí wọ́n lò lójú ogun? Ẹ lọ sí verse 11, ẹ kàwé sáà.
Wọ́n sì ṣẹ́gun rẹ̀.
Ó, wọ́n sì ṣẹ́gun rẹ̀.
Nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn náà.
Nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn.
Àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Hallelujah.
Hallelujah.
Wọ́n ṣẹ́gun rẹ̀ nítorí ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nítorí ọ̀rọ̀ ẹ̀rí wọn. Wọ́n fi gbogbo ọkọ̀ jà, wọ́n fi gbogbo, ṣùgbọ́n wọn ò ṣẹ́gun. Ṣùgbọ́n ohun tó wá fún wọn ní oore ọ̀fẹ́ agbára ìṣẹ́gun, ohun tó fún wọn ní ìpá ìṣẹ́gun, ohun tó fún wọn láti yọ ayọ̀ ìṣẹ́gun, ohun tó mú wọn láti borí ogun, ohun tó fún wọn lórí ọ̀fẹ́ láti jagun mólú, òun ni ọ̀rọ̀ ẹ̀rí.
Wọn.
Hallelujah.
Hallelujah.
Gbọ́ dáadáa, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí fún yín mà, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ yìí fún yín sà. Ọ̀tọ̀ ní ká kọrin ọpẹ́, ọ̀tọ̀ ní ká kọrin ìyìn, ṣùgbọ́n ọ̀tọ̀ ní kí orin ọ̀rọ̀ ẹ̀rí kó wà lẹ́nu ènìyàn. Hallelujah.
Hallelujah.
A lè kọrin ọpẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ó ṣé o. Ó fún bàbá Mary lórí ọ̀fẹ́, ó bí ìbejì mẹ́ta lẹ́ẹ̀kan náà. Omi ò dànù, agbe ò fọ́. Àbí Ọlọ́run ó ṣé o fún àǹtí Kẹ́mi lórí ọ̀fẹ́, wọ́n lóyún, wọ́n bí láyọ̀. Ọlọ́run ó ṣé o. Ó fún bẹ̀rẹ̀ dáre lórí ọ̀fẹ́, wọ́n ra mọ́tò. Ọlọ́run ó ṣé o. Ó fún àwọn kérúbù, ohun àwọn kérúbù ra jet. Ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ ní ká kọrin ìyìn, ká fi orin ìyìn fa ọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀, ọ̀tọ̀ nìyẹn. Ọ̀tọ̀ sì ni pé kí èèyàn ní ọ̀rọ̀ ẹ̀rí. Hallelujah.
Hallelujah.
Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀rí, ọ̀rọ̀ ẹ̀rí jẹ́ àṣírí ìwà láàyè ọwọ́ agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn. Hallelujah.
Hallelujah.
Àwọn bàbá wa máa nínú ẹ̀mí, àwọn akọni nínú ẹ̀mí, àwọn bàbá wa nínú ẹ̀mí, àwọn akọni nínú ẹ̀mí, wọ́n máa ń lo ọ̀rọ̀ ẹ̀rí, ọ̀rọ̀ ẹ̀rí tí wọ́n á dé ìkóríta kan ní ojú ogun láti ṣẹ́gun. Hallelujah.
Hallelujah.
Mo mọ bàbá wa kan dáadáa tí wọ́n bá ń ṣe, tó máa ń gbàdúrà fún ènìyàn, bí nítorí bí wọ́n ń gbàdúrà fún ènìyàn, bí èèyàn wà nínú ìṣòro kan tàbí òmíràn, Wọ́n á gbàdúrà fún ènìyàn, ń gbàdúrà fún ènìyàn. Bí àwọn gbà tó bá tọ́ àdúrà yẹn bá dójú ẹ̀, tá àdúrà yẹn dójú ẹ̀, wọ́n máa wọnú ilé, wọ́n máa mú ọ̀pá kan jáde. Ọ̀pá yẹn kò sí, mi ò rí ìgbà tí wọ́n mú ọ̀pá yẹn jáde rí tí ogun yẹn kì í ṣe kíni, tí kì í ṣẹ́. Lórúkọ Jésù, ogun tó fẹ́ dojúkọ ẹ ní 2025, lórúkọ Jésù, ogun yẹn ṣẹ́ níwájú ẹ.
Àmín Jésù.
Mo ní ogun yẹn ṣẹ́ níwájú ẹ.
Àmín Jésù.
Ẹ̀mí mọ́ ṣẹ́gun fún ọdún 2025.
Àmín Jésù.
Wàá rí àánú gbà. So ọ̀rọ̀ ẹ̀rí jẹ́ ó jẹ́ ìwàláàyè, àṣírí ìwàláàyè owó agbára Ọlọ́run alààyè nínú ayé ènìyàn, ní ti àwọn iṣẹ́ ìyanu tí Ọlọ́run ti ṣe rí, tí ènìyàn fi gbogbo ìgbà jẹ́wọ́ rẹ̀ tó bá dé ìkóríta kan níwájú ogun.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni àwọn bàbá wa náà máa ń lò ó, tó yẹ pé nígbà tí wọ́n bá dé ìkóríta kan níbi ogun, àwọn bàbá wa nínú ẹ̀mí, àwọn akọ nínú iṣẹ́ ìránṣẹ́, wọ́n máa lu ọ̀rọ̀ ẹ̀rí láti ṣẹ́gun lẹ́sẹ̀kẹsẹ̀. Mú nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí, lórúkọ Jésù, ní ọdún 2025, aṣẹ́gun ara fún ọ.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, aṣẹ́gun ẹ̀mí fún ọ.
Àmín Jésù.
Mo ní lórúkọ Jésù, aṣẹ́gun ara fún ọ.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ ṣẹ́gun ẹ̀mí fún ọ.
Àmín Jésù.
Ara nínú Olúwa, a ti tún wọnú ọdún 2025 báyìí, a ti tún wọnú ọdún 2025 yìí. Ọdún tí a wọnú rẹ̀ yìí, àwa kò rìn rí, ìrandíran wa kò rìn rí, bàbá wa kò rìn rí, ìyá wa kò rìn rí, grandma wa kò rìn rí ẹ. Ṣùgbọ́n ọba àwọn ọba, Olúwa Olúwa àwọn olúwa fúnra rẹ̀, ó ti la gbogbo àwọn àkókò náà kọjá. Ṣùgbọ́n ọdún 2025 tá a wọnú rẹ̀, jẹ́ kí n sòótọ́ fún ẹ, a lè gba àwẹ̀, ká gbàdúrà, ká lọ síbi ìṣòru, ká lọ síbi ìsọjí, ká ṣe ohun gbogbo tó yẹ ká ṣe nípa ti ẹ̀mí, ṣùgbọ́n a ò ní ṣaláì la ohun kan tàbí òmíràn kọjá nínú ọdún 2025, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Hallelujah.
Hallelujah.
A ò ní ṣaláì gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, nínú ìgbéyàwó, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìpè, nínú ìdílé, lórí ọmọ, lórí ọkọ, lórí iṣẹ́ tá à ń ṣe ni, lórí ọjà tá à ń tà ni, lórí okòwò wa, lára àti lẹ́mìí, nínú ìjọ Ọlọ́run, nínú iṣẹ́ ìránṣẹ́, nínú ìpè, a ò ní ṣaláì la ohun kan tàbí òmíràn kọjá nínú ọdún 2025 tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣùgbọ́n bí o bá fẹ́ dúró gẹ́gẹ́ bí aṣẹ́gun ní ọdún 2025 yìí, ara àwọn ohun ìjà, àwọn ìjà olóró, ara àwọn ohun ìhámọ́ra ogun tó gbọ́dọ̀ dìmú, tó gbọ́dọ̀ mú dáadáa, òun ni ọ̀rọ̀ ẹ̀rí jẹ́. Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè, ọ̀run fi sí ọ lẹ́nu.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí mímọ́ fi sí ọ lẹ́nu.
Àmín Jésù.
O gbọ́dọ̀ mú ìhámọ́ra dání nítorí ojoojúmọ́ ní nǹkan lé sí nínú ayé. Ojoojúmọ́ ní nǹkan lé sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò sí pé kán pààyàn sẹ́gbẹ̀ẹ́ títì, a kì í sábà rí nígbà táwa kéré pé ká máa jáde lọ́wọ́ ká kàn ní dérò kó èèyàn títì, àárí yẹn mọ́, kò sí, kò ń ṣẹlẹ̀ nígbà kan. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n jí èèyàn gbé, kán jí èèyàn gbé live, kán máa bèrè 20 million, kò sí, kò sí. Káwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn kan máa yìnbọn para wọn lẹ́gbẹ̀ẹ́ títì, kò sábà kọ́ mọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ti wá di tọ́rọ́ fún kásì. Ojoojúmọ́ ni ayé ń le sí, ojoojúmọ́ ni ayé ń le sí. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ ẹ̀rí tó wà lẹ́nu rẹ, lórúkọ Jésù, wá borí ogun.
Àmín Jésù.
So ara ìhámọ́ra tó o nílò ní irú àkókò báyìí, ara ìhámọ́ra tó o nílò ní irú àkókò, pàápàá ní ọdún 2025 yìí, òun ni wípé kó o ní ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run Olódùmarè lẹ́nu. Lórúkọ Jésù, nípasẹ̀ ọ̀rọ̀ ẹ̀rí, lórúkọ Jésù, wàá di aṣẹ́gun.
Àmín Jésù.
Àwájú aṣẹ́gun lọ, àwájú aṣẹ́gun lọ, nítorí àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù, àwájú aṣẹ́gun lọ. Hallelujah.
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 So máa rò pé bí a 2025 yìí, ẹ ọ̀ṣọ́ pé ńgbà tá bẹ̀rẹ̀ lọ́dún tó kọjá, ala ọ̀wọ́n gógó epo kọjá, ala cashless kọjá, nígbà tá a tún máa parí, àfi stampede parí ẹ̀, a tún tún wọ 2025 báyìí. Kí ló mọ̀ tá a tún máa kojú? So ohun tó o nílò tí ọwọ́ agbára Ọlọ́run alààyè bá lè mú ọ la 2024 kọjá, 2024 kọjá, tó mú ọ wọ 2025 wà, ọ̀rọ̀ ẹ̀rí tó o ní ni wípé agbára ìdáǹdè Ọlọ́run alààyè sì wà síbẹ̀, ìrànlọ́wọ́ rẹ̀ wà síbẹ̀, ipá rẹ̀ wà síbẹ̀, ọlá rẹ̀ wà síbẹ̀, ojú rere rẹ̀ wà síbẹ̀. Nígbà tí ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn ṣègbé, ṣùgbọ́n pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ètò ọ̀sẹ̀ tó kọjá wípé àánú Olúwa ni tí àwa kò ṣe kíni, tí a ò parun tán. Nígbà tí ẹgbẹgbẹ̀rún àwọn ènìyàn tí wọ́n ṣègbé ní ọdún tó kọjá, ṣùgbọ́n tí Ọlọ́run fi ọwọ́ agbára rẹ̀ tó fi mú wa jáde, wò rí pé ẹ̀rí ńlá ni? Ṣé o rí pé ẹ̀rí ńlá ni? Lórúkọ Jésù, ẹ̀rí náà yóò ṣiṣẹ́ fún ọ.
Àmín Jésù.
So bó o bá fẹ́ ṣe àṣeyọrí nínú ọdún yìí, tó fẹ́ lu àlùyọ, tí o fẹ́ gòkè àṣeyọrí, tó fẹ́ káwọn ènìyàn kí ẹ kú oríire, tó fẹ́ kọ́ congratulate rẹ, tó fẹ́ kí inú rẹ dùn, tó fẹ́ kí ọkàn rẹ balẹ̀, ara àwọn ohun tó gbọ́dọ̀ mú ní òkúnkúndùn ní ọdún 2025 yìí, ara àwọn ohun ìjà olóró tó gbọ́dọ̀ mú dání, òun ni ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀rí náà, ẹ̀mí mímọ́ fi sí ọ lẹ́nu.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí mímọ́ fi sí ọ lẹ́nu.
Àmín.
Ìkejì bẹ̀rẹ̀ o, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí ní ẹnu rẹ, o ní ìdánilójú ìṣẹ́gun ní ọdún yìí. Hallelujah.
Hallelujah.
A lè sọ fún ènìyàn pé ó máa ṣẹ́gun, ṣùgbọ́n kó máa ní ìdánilójú ìṣẹ́gun. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí lẹ́nu rẹ, o ní ìdánilójú ìṣẹ́gun nínú ọdún 2025. Lórúkọ Jésù, ẹ̀mí mi máa ṣẹ́gun fún ọ.
Àmín Jésù.
Rántí bí Ọlọ́run ti ṣẹ́gun fún ọ ní ọdún tó kọjá. Nígbà tí àwọn bàbá wa bá dé ìkóríta kan nínú ogun abáyọ tí ó ní wá sọ nínú ìjọ Kérúbù àti Séráfù wípé ìjọ Kérúbù, ẹgbẹ́ Kérúbù ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ní tẹ̀síwájú nínú ogun ẹ̀mí jíjà. Ó ní afẹ́rẹ́ gbóhùn Olúwa wa Jésù wípé ó ṣeun ọmọ rere. Lórúkọ Jésù, Olúwa yóò ṣẹ́gun fún ọ.
Àmín Jésù.
Gbọ́ dáadáa, táwọn bàbá wa bá dé ìkóríta kan níbi ogun, wọn á rántí ọwọ́ agbára Ọlọ́run tó ṣiṣẹ́ ní ìgbà kan. Wọn á sì sọ nípa Ọlọ́run, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú ayé bàbá Mary ìgbà kan, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú bàbá àgọ́ ẹ̀sán, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú ayé àǹtí Kẹ́mi, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú ayé bọ̀dá àánú, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú ayé olówó goróyè, ṣèbí wọ́n ló ṣe báyìí nínú ayé Ṣèyí, ṣèbí wọ́n ló ṣe báyìí. Olúwa sì fi ọwọ́ agbára rẹ̀ lórúkọ Jésù, Olúwa fi ọwọ́ agbára rẹ̀ hàn nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Mo ní ẹ̀mí mímọ́ fi ọwọ́ agbára rẹ̀ hàn nínú ayé rẹ̀.
Àmín Jésù.
Dábìdì sọ ọ̀rọ̀ ẹ̀rí níwájú Sọ́ọ̀lù nígbà tó fẹ́ lọ kojú Gòláyàtì. Ó sọ ọ̀rọ̀ ẹ̀rí agbára Ọlọ́run alààyè níwájú Sọ́ọ̀lù nígbà tó fẹ́ lọ kojú Gòláyàtì. Nígbà tó jẹ́ sọ wípé "Ah, ọmọ kékeré mà níwọ̀, jagunjagun mà lòun láti kékeré rẹ̀ wá, wọ́n bí sínú ogun, ó mọ ogun, ó sùn sínú ogun, ó jí nínú ogun, ó jẹ nínú ogun, ó wẹ̀ nínú ogun, ó mu nínú ogun, nínú ogun ló ti ń ṣe gbogbo nǹkan tó ń ṣe." Ṣùgbọ́n Dáfídì sọ ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè níwájú Sọ́ọ̀lù. Jẹ́ ká lọ sínú ìwé Sámúẹ́lì kínní, orí 16, orí 17, ẹsẹ̀ 24. Ẹ kàwé sáà.
Dáfídì sì wí fún Sọ́ọ̀lù pé, Nígbà tí ìránṣẹ́ rẹ̀ ń ṣọ́ àgùntàn bàbá rẹ̀, kìnìún kan sì wá, àti àmọ̀tẹ́kùn kan, Ó sì gbé ọ̀dọ́ àgùntàn kan láti inú igbó.
Kí ló wí o? Nígbà tí ìránṣẹ́ rẹ̀ ṣọ́ àgùntàn bàbá rẹ̀, kìnìún kan wá o, àti àmọ̀tẹ́kùn kan. Ó gbé ọ̀dọ́ àgùntàn kan Láti inú igbó.
Mo sì jáde tọ̀ ọ́.
Mo jáde tọ̀ ọ́.
Mo sì lù ú.
Mo lù ú.
Mo sì gbà á kúrò ní ẹnu rẹ̀.
Mo gbà á kúrò lẹ́nu rẹ̀.
Nígbà tí ó sì dìde sí mi, mo gbá ìrùngbọ̀n rẹ̀ mú.
Nígbà tó dìde sí mi, Mo gbá irùngbọ̀n rẹ̀ mú.
Mo sì lù ú.
Mo lù ú.
Mo sì pa á.
Mo sì pa. Ẹ kàwé síwájú, ẹ tẹ̀síwájú.
Ìránṣẹ́ rẹ̀ pa á, àti kìnìún, àti àmọ̀tẹ́kùn náà, Aláìkọlà Fílístínì yìí yóò dàbí ọ̀kan nínú wọn, nítorí pé òun ti pe ogun Ọlọ́run aláàyè ní ìjà.
Àti kìnìún, àti àmọ̀tẹ́kùn náà. Aláìkọlà Fílístínì lásánlàsàn yìí yóò máa dàbí ọ̀kan nínú wọn, Nítorí pé òun ti pe ogun Ọlọ́run aláàyè ní ìjà.
Dáfídì sì wí pé, Olúwa tí ó ti gbà mí lọ́wọ́ kìnìún àti lọ́wọ́ àmọ̀tẹ́kùn, òun náà ni yóò gbà mí lọ́wọ́ Fílístínì yìí.
Ṣé ń gbọ́? Lọ́wọ́ àmọ̀tẹ́kùn. Òun náà ni yóò gbà mí Hallelujah.
Hallelujah.
Gbọ́ dáadáa, Olúwa tó gbà ọ́ lọ́wọ́ gbèsè lọ́dún tó kọjá, ó máa gbà ọ́ lọ́wọ́ gbèsè lọ́dún yìí. Olúwa tó gbà ọ́ lọ́wọ́ àìní lọ́dún tó kọjá, ó sì wà láàyè, ó máa gbà ọ́ lọ́wọ́ àìní lọ́dún yìí. Ọlọ́run tó dá ọ sílẹ̀ lọ́wọ́ àìsàn lọ́dún tó kọjá, ipá àti agbára rẹ̀ wà, yóò dá ọ sílẹ̀ lọ́wọ́ àìsàn lọ́dún yìí. Ọlọ́run tó gbà ọ́ lọ́wọ́ ìtìjú nígbà tó kù díẹ̀ kí ìtìjú dé, tó gbaṣọ ìtìjú kúrò lọ́rùn rẹ lọ́dún tó kọjá, ó wà láàyè síbi, ó sì máa gba ìtìjú kúrò lọ́rùn rẹ lọ́dún yìí. Ọlọ́run tó yọ ọ́ kúrò ní disappointment ní ọdún tó kọjá, lọ́dún yìí náà ó máa yọ ọ́ kúrò ní disappointment. Gbọ́ bí Dáfídì ṣe sọ ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run níwájú Sọ́ọ̀lù nípa ti Gòláyàtì wípé Gòláyàtì ti jẹ̀bi ikú, tí Ọlọ́run bá lè gba òun lọ́wọ́ àmọ̀tẹ́kùn nínú igbó jù pé ní ọdún 2025 yìí. Gbọ́, gbogbo Gòláyàtì tó wà láyé rẹ, lórúkọ Jésù, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè lẹ́nu rẹ, lórúkọ Jésù, ó sọ ẹ́ daṣẹ́gun níwájú wọn.
Àmín Jésù.
So if David could say the testimony of God before Saul, what are you doing as a Christian? Kí ló wá ń lọ church fún tó ń káṣọ àdúrà sọ́run? Àwọn kan tiẹ̀ ti sọ pé, "Ah, ọdún yìí bẹ́ẹ̀ àti mọ bó ṣe máa rí o, gbogbo ẹ̀ ló dá yìí o, àti mọ bó ṣe máa rí o." Ta ló sọ fún ẹ pé ó máa rí bákan? Gbọ́, kò sí bó ṣe fẹ́ rí, ayọ̀ ló máa mú wá, ìdùnnú ló máa mú wá, ìtẹ̀síwájú ló máa mú wá, ìgbéga ló máa mú wá, ọlá ló máa mú wá, ìgbédìde ló máa mú wá, ògo ló máa mú wá, Congratulation ló máa mú wá fún ọ.
Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù.
Gbọ́, tí Dáfídì bá lè sọ ọ̀rọ̀ ẹ̀rí fún ìṣẹ́gun níwájú Sọ́ọ̀lù wípé kíni tóun bá lè pa ẹgbọ́rọ̀ kìnìún ní àti àmọ̀tẹ́kùn, mélòó mélòó aláìkọlà Fílístínì níwájú ogun Ísírẹ́lì, níwájú ogun Ọlọ́run. Lórúkọ Jésù, gbogbo ogun tó ti ń dẹ́rù báyìí, tó ti kó ẹni pápá mọ́ra ní ọdún 2025 yìí, lórúkọ Jésù, ọ̀run ṣẹ́gun fún ọ. Gbọ́, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run nìkan ló lè fi dá ṣẹ́gun.
Àmín Jésù.
Tó o bá ti ń bẹ̀rù, o ò lè ṣẹ́gun. Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè nìkan ló lè fi di aṣẹ́gun, nítorí wípé nígbà tí ogun àwọn ọmọ Ọlọ́run àti ogun àwọn jagunjagun Ọlọ́run, táwọn ọmọ ogun tó ń fi ọkọ̀ jà, tí wọ́n fi awà jà, tí wọ́n fi gbogbo nǹkan jà, ṣùgbọ́n ní ọjọ́ tí wọ́n rántí ọ̀rọ̀ ẹ̀rí àti ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n ṣe kí ni? Wọ́n di aṣẹ́gun. Wàá di aṣẹ́gun lọ́dún 2025, wàá borí ogun.
Àmín Jésù. Àmín Jésù.
Gbọ́, ọ̀rọ̀ ẹ̀rí rẹ gbọ́dọ̀ jẹ́ sí Ọlọ́run alààyè nìkan. Ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ lọ́dún 2025 yìí, bó o bá fẹ́ di aṣẹ́gun, tó o bá fẹ́ la ọdún yìí já pẹ̀lú ní ìṣẹ́gun, if you want to finish strong, ọ̀rọ̀ ẹ̀rí rẹ ó gbọ́dọ̀ já fún orúkọ Ọlọ́run alààyè nìkan. Hallelujah.
Hallelujah.
So ọ̀rọ̀ ẹ̀rí rẹ kò gbọ́dọ̀ já sí fún ògùn, kò gbọ́dọ̀ já sí fún gbẹ́rẹ́, kò gbọ́dọ̀ já sí fún àgúnmu, kò gbọ́dọ̀ já sí fún àgbo ìtọ́ gbé fún ẹ tó ń tọ́lá nínú ilé.
Bàǹtẹ́ tó ń fi sápá, tó ń fi sábẹ́ sísàlẹ̀ aṣọ, ìfúnpá tó ń fi sápá, kò gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ fún orúkọ Ọlọ́run alààyè nìkan. Gbogbo ayé rẹ, gbogbo ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ, ó gbọ́dọ̀ já sí fún ìwà láàyè ògo Ọlọ́run alààyè nìkan. So tí o bá ti já sí fún ìwà láàyè Ọlọ́run alààyè, ó lè borí ogun, ó lè borí ogun. Ṣé o ti gbàgbé ni nígbà tó fẹ́ lago mú ẹ lórí, tó fẹ́ lago lé ẹ lórí nínú iṣẹ́ ìránṣẹ́, tó fẹ́ bá ayé rẹ jẹ́ lọ́dún tó kọjá? Ọlọ́run sọ pé kí ni? Ẹni ìpè mí ni, ẹni tó wà lábẹ́ májẹ̀mú mi ni, ẹni tó wà lábẹ́ ògo mi ni, tó dáàbò bò ẹ́, tó ra ìpè rẹ padà, tó tún iṣẹ́ ìránṣẹ́ rẹ ṣe. Ha, lórúkọ Jésù, ọwọ́ agbára tó mú ọ la ọdún tó kọjá, bí disappointment ṣe pọ̀ tó, tí ìtìjú pọ̀ tó, tí ọ̀rọ̀ ẹ̀gàn pọ̀ tó, tí ìjákulẹ̀ pọ̀ tó, tí ìbànújẹ́ pọ̀ tó, tí ẹkún pọ̀ tó, tí ìpayín keke pọ̀ tó, tí ìrágó ìrárùn pọ̀ tó, tí àìní pọ̀ tó lọ́dún tó kọjá tó mú ọ wọdún yìí, lórúkọ Jésù, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, wàá ṣeré lọ́dún yìí.
Jésù.
Mo ní pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, wàá ṣeré lọ́dún yìí.
Àmín Jésù.
So ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ, ó gbọ́dọ̀ já sí fún orúkọ Ọlọ́run alààyè nìkan. Tó o bá ti fi nǹkan míì kún, kò lè ṣiṣẹ́, nítorí pé ọ̀rọ̀ ẹ̀rí tí àwọn ọmọ ogun Kristi sọ nínú ìwé Ìfihàn orí 12 sí orúkọ Ọlọ́run alààyè nìkan ni Ọlọ́run wọ́n sì ṣe kíni, ó sì ṣiṣẹ́. Hallelujah. Mo wo fíìmù kan, Seven Doors, nígbà tó ọkùnrin yẹn tó ń bá níbi lásìn yẹn, tó ń bá ọkùnrin yẹn jà, ó rántí ọba tó ṣẹ̀, ó pe ọba yẹn, ọba yẹn sì ṣe kíni, ó sọ̀kalẹ̀ wá, ó fún ní ìbọn. Ìṣe pé ìbọn yẹn ló fi ṣẹ́gun. Bẹ́ẹ̀ ni tí àwọn tí ayé, àwọn alálẹ̀ táyé, tá a bá ń pè wọ́n, tí àwọn alálẹ̀ táyé tó bá ń pè wọ́n, tí wọ́n bá ń dáhùn, mélòó mélòó alálẹ̀ tọ̀run? Hey, mélòó mélòó alálẹ̀ tọ̀run? Mélòó mélòó lọ́ba àwọn ọba tọ̀run? Mélòó mélòó lolúwa àwọn olúwa? Mélòó mélòó ni olúwa àwọn olúwa? Ẹ̀mí àwọn inú àwọn wòlíì, ipá tó borí ipá, agbára tó jagbára lọ, jìngbìnìkì, awúwo bí àtẹlẹ̀kẹ̀. Bó o bá ti ké pè é, tí gbogbo ọ̀rọ̀ ẹ̀rí ẹnu rẹ tó já sí fún orúkọ rẹ̀ nìkan, wàá rí pé ní ọdún 2025 yìí, lórúkọ Jésù, wàá di aṣẹ́gun.
Àmín Jésù.
Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, Jésù, pálágbára ńlá lẹ jẹ́. Mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, Jésù, pálágbára ńlá lẹ. Ah, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, Jésù, pálágbára ńlá. Ó yá, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, mo jẹ́rìí rẹ, Jésù, pálágbára ńlá lẹ jẹ́. Amen.
Amen.
Jọ̀wọ́, you testifying is to the goodness and the power of God only. Jíjẹ́rìí sí orúkọ Ọlọ́run alààyè nìkan ni ohun tó gbọ́dọ̀ mú ní lára àwọn nǹkan tí ó gbọ́dọ̀ mú ní òkúnkúndùn ní ọdún yìí. Lórúkọ Jésù, ògo Ọlọ́run alààyè yóò farahàn nínú ayé rẹ.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ẹ̀rí tó o sì gbọ́dọ̀ tó o ti gbọ́dọ̀ máa sọ pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yìí, wàá rí i pé tí ọ̀rọ̀ ẹ̀rí yìí bá wà lẹ́nu rẹ̀ nítòótọ́ tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ, ọ̀rọ̀ ẹ̀rí Olúwa ọ̀gá ògo yìí tó ń ṣiṣẹ́ nínú ayé rẹ, wàá rí i pé yóò já sí ìtọ́sọ́nà fún ọ ní ọdún 2024, 2025 yìí lórúkọ Jésù. Yóò já sí ìtọ́sọ́nà fún ọ lọ́dún 25 ní orúkọ Jésù.
Àmín.
Ògo Ọlọ́run alààyè yóò rọ̀gbà yí ọ ká.
Àmín Jésù.
Gbọ́ o, gbọ́ o, gbọ́ o, ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run tó bá ti wà lára rẹ, wàá rí i pé gbogbo ibi tó ti ya òmùgọ̀ lára àti lẹ́nu yóò á dẹ̀ sọ ọ́ di ọlọ́gbọ́n. Ìwé Psalm 19 verse 7, kí ló sọ?
Òfin Olúwa pé.
Òfin Olúwa pé.
Ó ń yí ọkàn padà.
Ó ń yí ọkàn padà.
Ẹ̀rí Olúwa dáni lójú.
Ẹ̀rí Olúwa ló pé o.
Ó ń sọ òpè di ọlọ́gbọ́n.
Ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Yẹn ni wípé tí ẹ̀rí Ọlọ́run ọ̀gá ògo yẹn bá wà nínú ayé rẹ, gbogbo ibi tó ti ya òpè, gbogbo ibi tó ti mọ̀ kankan, gbogbo ibi tí ìrìn àjò yẹn ò ti yí ẹ, gbogbo ibi tí ipá rẹ ti pin, gbogbo ibi tí agbára rẹ ti pin, gbogbo ibi tó ti mọ̀ nǹkan tó fẹ́ ṣe, wàá rí wípé a ṣe kí ni? A ó sọ ọ́ di ọlọ́gbọ́n. Hallelujah.
Hallelujah.
Psalm 119 verse 98. Psalm 119 verse 98. Ìrìn àjò rẹ lọ́dún yìí, tó o bá ti fi ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè sẹ́nu rẹ, kì í ṣe ti ìṣẹ́gun nìkan, gbogbo ibi tí o ti, gbogbo ibi tí kò ti yí ẹ, gbogbo ibi tó o ti mọ̀nà tó o fẹ́ gbà, gbogbo ibi tó o ti mọ̀ nǹkan tó o fẹ́ ṣe, tó o bá ti rántí ọwọ́ agbára Ọlọ́run alààyè tó fi ọwọ́ rẹ̀ hàn ní ayé rẹ lọ́dún 2024, tó o bá ti rántí tí o sì jẹ́rìí rẹ̀ níwájú ènìyàn àti níwájú Ọlọ́run ọ̀gá ògo, wàá rí wípé a sì sọ ọ́ di ọlọ́gbọ́n. Psalm 119 verse 98.
Nípa àṣẹ rẹ̀.
Nípa àṣẹ rẹ̀.
Ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ.
Ṣùgbọ́n ni wọ́n mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ. Ẹ kàwé.
Nítorí tí ó wà pẹ̀lú mi láéláé.
Nítorí tí ó wà pẹ̀lú mi láéláé. Hallelujah.
Hallelujah.
Ṣé o rí bẹ́ẹ̀ yẹn? Ní òfin Olúwa pé ó ń yí ọkàn padà, ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè di ọlọ́gbọ́n. Gbọ́ dáadáa, mọ́mì, ẹ sì ya òpè nínú ìpè yín.
Ẹ sì ya òpè nínú iṣẹ́ ìránṣẹ́ yín, nínú ìgbéyàwó yín ẹ sì ya òpè, nínú ẹ̀kọ́ yín ẹ sì ya òpè, nínú ìrìnàjò yín láyé yẹn sì ya òpè. Ṣùgbọ́n pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu yín, a sì sọ yín di ọlọ́gbọ́n. Psalm 119 verse 98, ẹ tún kà lẹ́ẹ̀kan sí.
Nípa àṣẹ rẹ̀.
Nípa àṣẹ rẹ̀.
Ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ.
Ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ.
Nítorí tí ó wà pẹ̀lú mi
Nítorí tí ìwọ wà pẹ̀lú mi láéláé. Hallelujah.
Hallelujah.
Nítorí pé ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ wà pẹ̀lú mi, ipá rẹ̀ wà pẹ̀lú mi, agbára rẹ̀ wà pẹ̀lú mi, ọgbọ́n rẹ̀ wà pẹ̀lú mi, ìwàláàyè rẹ̀ wà pẹ̀lú mi, ìmísí rẹ̀ wà pẹ̀lú mi, ògo rẹ̀ wà pẹ̀lú mi láéláé. Kì í ṣe pé ó kàn wà pẹ̀lú mi fún ìgbà díẹ̀, ó fi mí sílẹ̀, ó ń wà pẹ̀lú mi láéláé. Tí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run bá ti wà pẹ̀lú rẹ̀, wàá rí wípé Olúwa ọ̀gá ògo yóò mú ọgbọ́n ju gbogbo àwọn ọ̀tá rẹ̀ lọ ní ọdún 2025. Ó yá, gbogbo ibi tó o ti ya òmùgọ̀, gbogbo ibi tó o ti ya òpè, ó yá, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè, ó yá, lọ ya ọlọ́gbọ́n.
Àmín Jésù.
Lára àtìlẹ́yìn, ó yá, lọ ya ọlọ́gbọ́n.
Àmín Jésù.
Gbogbo ibi tí o ti mọ̀ nǹkan tó o fẹ́ ṣe, tó yẹ pé àgbà míì àwọn ẹni ikọ̀ Ọlọ́run, àwọn Kìrìsìtẹ́nì àti máa lọ bá àwọn táyé wípé, ẹjọ́, kí ni ká ṣe? Kí ni ká ṣe? Kí la tún lè ṣe? Ibo ni ká tún gbégbà báyìí? Kí ló wà ń flọ̀ báyìí? Kí ló ń rèèní báyìí? Ẹ àwọn tí àwọn Kìrìsìtẹ́nì àwọn tí Ọlọ́run pè, tó yàn, tó ṣe lógo, ṣùgbọ́n nítorí pé kí ni wọ́n ya òpè? Nítorí pé ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè kò sí nínú ayé wọn. Ìwé Psalm 19 verse 7 ló sọ ó ní òfin Olúwa pé ó ń yí ọkàn padà, ẹ̀rí Olúwa dáni lójú, ó ń sọ òpè ọlọ́gbọ́n. Ẹ tún Psalm 119 verse 98 yẹn kà, kí ló sọ?
Nípa àṣẹ rẹ̀.
Nípa àṣẹ rẹ̀.
Ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ.
Ìwọ mú mi gbọ́n ju àwọn ọ̀tá mi lọ.
Nítorí tí ó wà pẹ̀lú mi
Nítorí tí ó wà pẹ̀lú mi láéláé. Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè á tún ayé rẹ̀ ṣe.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè á ra ayé rẹ padà.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè á gbé ọ dìde.
Àmín Jésù.
Ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè á mú ọ ṣeré.
Àmín Jésù.
Gbọ́ dáadáa, bí àwọn ọmọ ogun Kristi nínú ìwé Ìfihàn orí 12, bí wọ́n bá lè ṣẹ́gun nípa ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn àti nípa ọ̀rọ̀ ẹ̀rí wọn. Gbọ́, ìrìn àjò rẹ lọ́dún 2025, tí kò bá ti sí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run lẹ́nu rẹ, òfo ni o. Tí kò bá ti sí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run lẹ́nu rẹ, ìkùnà ni o. Tí kò bá ti sí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run lẹ́nu rẹ, ìjákulẹ̀ ni o. Tí kò bá ti sí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run lẹ́nu rẹ, kò síbi tó o fẹ́ gbégbá o. Ṣùgbọ́n ní ọdún 2025 yìí, rántí ọwọ́ agbára Ọlọ́run alààyè tó ti mú ọ rìnrìn àjò bọ̀. Nígbà tó fẹ́ rí ìṣubú, tó gbé ọ dìde. Nígbà tá fẹ́ mú ọ sunkún, tó pa ọ́ lẹ́rìn ayọ̀. Nígbà tí ìbàjẹ́ bá dé, tó lè sún ọ ṣe. Nígbà tá fẹ́ já ọ síròrò lára àtìlẹ́mì, tó sì kíni, tó daṣọ ògo bò ọ́. Nígbà tó fẹ́ rí ìṣubú, tó gbẹ. Nígbà tí gbèsè dé, tó san gbèsè rẹ lára àtìlẹ́mì. Nígbà tí ìtìjú rẹ dé, tó kíni, tó sọ ọ́ di ẹni ayẹyẹ. Rántí ọwọ́ agbára Ọlọ́run alààyè yẹn, kí o sì máa ṣe kíni, kí o sì máa jẹ́rìí rẹ̀. Wàá sì rí wípé lórúkọ Jésù, ọdún 2025 yóò já sí ọdún ayọ̀ fún ọ.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà, ká sọ fún Ọlọ́run: Ọlọ́run, mú mi rántí ẹ̀rí rẹ ní ọdún 2025 yìí. Gbogbo nígbàkigbà tí Sàtánì bá gbé táṣì rẹ̀ dé, adániwáyé, mú mi rántí ọwọ́ agbára rẹ. Àdúrà.
Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù, ẹ̀mí
Orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, ọdún 2025 dé.
ọdún 2025 yìí,
Ọlọ́run, mú mi rántí ẹ̀rí rẹ nígbàkigbà lórúkọ Jésù. Nígbàkigbà tí Sàtánì bá gbé táṣì rẹ̀ dé, ọ̀rọ̀ ẹ̀rí rẹ tí ó mú mi ṣẹ́gun, ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó sọ mí di ẹni agbára, ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó sọ mí di akọni nínú ẹ̀mí, adániwáyé, dáná rẹ̀ sí mi nínú. Ẹ̀mí mímọ́, dáná rẹ̀ sí mi nínú. Ẹ̀mí mímọ́, dáná rẹ̀ sí mi nínú.
Nígbà tí ìṣòro bá dé, nígbà tí ìdààmú bá dé, nígbà tí ìjákulẹ̀ bá dé, ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó máa gbé mi ró, ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó máa mú mi ṣe rere.
Tí ọ̀rọ̀ ẹ̀rí olórúkọ Jésù, Olúwa, dáná rẹ̀ sí mi nínú. Ọ̀rọ̀ ẹ̀rí rẹ̀ tó sọ mí di akọni nínú ẹ̀mí, rántí ọ̀rọ̀ ẹ̀rí Jésù Olúwa wa.
Olúwa, Àmín Jésù.
Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, nínú ọdún 2025 òye, jẹ́ kí ẹ̀rí rẹ kó sọ mí di ọlọ́gbọ́n. Àdúrà.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ rí rẹ, ọ̀rọ̀ ẹ̀rí rẹ kó sọ mí di ọlọ́gbọ́n.
Orúkọ Jésù. Ọlọ́run gbogbo àgbáyé, nínú ọdún 2025 òye, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ jẹ́ kó sọ mí di ọlọ́gbọ́n.
Lórúkọ Jésù, Ọlọ́run, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀nú rẹ tí ó máa tẹnu mi jáde, Olúwa, jọ̀ọ́ sọ mí di ọlọ́gbọ́n.
Lórúkọ Jésù, gbogbo ibi tí mo ti kùnà, lórúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ ẹ kó ra ayé mi padà. Gbogbo ibi tí mo ti ya òpè lára àtìlẹ́mì, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ, Olúwa, jẹ́ kó sọ mí di ọlọ́gbọ́n, jẹ́ kó tún ayé mi ṣe, jẹ́ kó ra ayé mi padà, jẹ́ kó gbé mi dìde lórúkọ Jésù, jẹ́ kó tún ayé mi ṣe.
Lórúkọ Jésù, ọ̀rọ̀ ẹ̀rí rẹ jọ̀ọ́ yí ayé mi padà. Lórúkọ Jésù, jọ̀ọ́ tún ayé mi ṣe. Ọ̀rọ̀ ẹ̀rí rẹ tó máa tẹnu mi jáde, jọ̀ọ́ jẹ́ sí ìyè, jọ̀ọ́ jẹ́ sí ìgbàlà.
Jésù Olúwa wa.
Àmín Jésù.
Ọlọ́run alààyè, ìrìn àjò 2025 yìí, jẹ́ kí ẹ̀rí rẹ, àṣẹ ẹ̀rí rẹ, ọ̀rọ̀ ẹ̀rí rẹ, jẹ́ kó bá mi rìnrìn àjò. Àdúrà.
Ní orúkọ
Jésù, orúkọ Jésù, ẹ̀mí mímọ́, adániwáyé, ìrìn àjò 2025 lórí ìpè mi, lórí iṣẹ́ ìránṣẹ́ mi, lórí aya, lórí ọmọ, lórí ìrìn àjò mi.
Adániwáyé, ní ọdún 2025 yìí dọwọ́ ọ̀rọ̀ ẹ̀rí rẹ jọ̀ọ́ bá mi rìnrìn àjò. Lórúkọ Jésù,
Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ kó bá mi rìnrìn àjò.
Olúwa, jọ̀ọ́ bá mi rìnrìn àjò ọdún yìí, ọdún Olúwa, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ jẹ́ ó bá mi rìnrìn Jẹ́ ó bá mi rìnrìn àjò.
Lórúkọ Jésù, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ Kó bá mi rin ìrìn àjò. Jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ kó já ìgbèkùn ọlọ́jọ́ pípẹ́ ní ayé mi. Jésù Olúwa wa.
Jẹ́ ó bẹ̀rẹ̀ sí bá mi rìnrìn àjò. Àmín, Jésù.
Nígbà tí Dáfídì lọ sí ojú ogun, kò mọ̀ pé òun máa bá wọn lójú ogun. Ó fẹ́ gbóúnjẹ lọ fún àwọn ẹ̀gbọ́n rẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó dé bẹ́ẹ̀, ó rí aláìkọlà Filistini. Ṣùgbọ́n nítorí pé ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè ó ń bá rìnrìn àjò lójoojúmọ́, ó sì sọ òun di aṣẹ́gun níbẹ̀. Sọ́ọ̀lù àtàwọn ọmọ ogun ti gbàgbé àwọn ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè. Wọ́n ti gbàgbé gbogbo àwọn ogun táwọn ti jà àti gbogbo àwọn ogun tó ti ṣẹ́ tọ́lọ́run ti ṣẹ́ níwájú wọn. Wọ́n ti gbàgbé pátá. Ṣùgbọ́n nítorí wípé Dáfídì ó rántí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè, ọ̀rọ̀ ẹ̀rí yẹn ń bá rìnrìn àjò, ó sọ di aṣẹ́gun. Ọlọ́run, ní ọdún 2025 òye, Ẹ̀mí Mímọ́, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ jẹ́ kó bá mi rìnrìn àjò. Mi ò gbọ́dọ̀ rìn lásán. Ọ̀rọ̀ ẹ̀rí rẹ jẹ́ kó sọ mí di aṣẹ́gun, jẹ́ kó bá mi rìnrìn àjò. Àdúrà.
Ní orúkọ Ní orúkọ Jésù rẹ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run Ẹ̀mí Mímọ́, ní ọdún 2025 yìí, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ jẹ́ kó bá mi rìnrìn àjò.
Ayérayé Ọlọ́run ìpè àti májẹ̀mú,
Ọ̀rọ̀ ẹ̀rí tó bá Dáfídì rìnrìn àjò tó fi ṣẹ́gun níwájú Gòláyátì, jẹ́ kó bá mi rìnrìn àjò. Bí àwọn jagunjagun bá ṣẹ́gun nínú ìwé Ìfihàn orí 12 pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí rẹ kó bá mi rìnrìn àjò. Ẹ̀rùn ayé mi wá lọ́wọ́. Jésù Olúwa wa. Olúwa, jẹ́ kí ọdún yìí kó jẹ́ ọdún ayọ̀ fún mi. Àdúrà.
Ní orúkọ Jésù.
Orúkọ Jésù, Ọlọ́run alààyè, ní orúkọ Jésù, jẹ́ kí ọdún yìí jẹ́ kó jẹ́ ọdún ayọ̀ fún mi.
Ọlọ́run ìpè àti májẹ̀mú, kó jẹ́ ọdún ayọ̀ mi. Lórúkọ Jẹ́ ó jẹ́ ọdún ìbùkún mi, ìgbéga mi.
Jẹ́ kó jẹ́ ọdún ìgbéga. Jẹ́ kó jẹ́ ọdún ẹkú oríire.
Lórúkọ Olúwa, ọdún yìí, jẹ́ ó jẹ́ ọdún ìlọsíwájú, jẹ́ ó jẹ́ ìgbéraga.
Jẹ́ kó jẹ́ ọdún àṣeyọrí fún mi. Jẹ́ kó jẹ́ ọdún ìdùnnú fún mi. Lórúkọ Jésù, jẹ́ kó jẹ́ ọdún ìṣerere fún mi.
Lórúkọ Jésù, jẹ́ ó jẹ́ ọdún ìbùkún fún mi.
Jẹ́ kó jẹ́ ọdún àlùyọ fún mi.
Jẹ́ ó jẹ́ ọdún ògo fún mi.
Jẹ́ kó jẹ́ ọdún ìbùkún fún mi.
Jẹ́ ó jẹ́ ọdún ìbùkún fún mi.
Jẹ́ kó jẹ́ ọdún ẹkú oríire.
Jẹ́ ó jẹ́ ọdún ayọ̀ fún mi.
Jẹ́ kó jẹ́ ọdún àṣeyọrí.
Jẹ́ ó jẹ́ ọdún ẹkú oríire fún mi.
Jẹ́ kó jẹ́ ọdún ìgbéga.
Jẹ́ ó jẹ́ ọdún àkọsílẹ̀ rere.
Jẹ́ kó jẹ́ ọdún àkójọ ayọ̀.
Jẹ́ ó jẹ́ àkójọ ayọ̀.
Jẹ́ kó jẹ́ ọdún divine celebration fún mi.
Jẹ́ ó jẹ́ ọdún àkọsílẹ̀ rere fún mi.
Ẹ̀rù ayé mi lọ́wọ́, ẹ gbé mi ga, ẹ ṣamọ̀nà mi.
Lórúkọ Jésù. Ọdún 2025 yìí, ṣe lọ́dún ayọ̀ fún mi.
Jésù Olúwa wa.
Àmín, Jésù.
Ọlọ́run wa gbé yín ga.
Olúwa o ṣeun.
Afọpẹ́ fún yín, àfìyìn fún yín.
A gbé ọ ga.
Tiyín ni ọlá, tiyín ni ògo, tiyín ni gbogbo agbára, ọlá ńlá àti ipá jẹ́ tiyín.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ni lánàá, ẹ̀yin ni lónìí, ẹ̀yin títí ayé àìnípẹ̀kun. Ọlọ́run tọdún tó kọjá, ìrètí ìta tá wà nínú rẹ̀ yìí àti èyí tí ń bọ̀, Olúwa, gba ọpẹ́ wa.
Olúwa. Àmín, Jésù.
Ẹ̀mí Mímọ́, gba àyè wa.
Àmín, Jésù.
Adániwáyé, gba ọpẹ́ wa.
Àmín, Jésù.
Ọlọ́run àwọn ọlọ́run, gba àyè wa.
Àmín, Jésù.
A tún gbọ́ ohùn ìfẹ́ yín lónìí wípé bàbá fẹ́ rin ìrìn àjò yìí, bí ọ̀rọ̀ ẹ̀rí yín kò bá ti sí níbẹ̀, a ò lè làjá. Ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, fi sí wa lẹ́nu.
Àmín, Jésù.
Bí àwọn jagunjagun nínú ìwé Ìfihàn orí 12, Máíkẹ́lì àti àwọn ọmọ ogun rẹ̀, bí wọ́n bá fi gbogbo ara jà tí wọn ò lè ṣẹ́gun, ṣùgbọ́n nígbà tí wọ́n rántí ọ̀rọ̀ ẹ̀rí yín, wọ́n mú ọ̀rọ̀ ẹ̀rí yìí lò pẹ̀lú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wọ́n sì ṣẹ́gun. Gbà pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín lọ́dún yìí, Olúwa, mú wa ṣẹ́gun.
Jésù. Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, mú wa borí ogun.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, tú ìgbèkùn wa.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, já àjàgà wa.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, wò wá sàn.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, Olúwa, rà wá padà.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, dípò ìtìjú, Olúwa, celebrate wa.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, dípò ẹ̀gàn, Olúwa, daṣọ àṣírí bò wá.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, níbi tá a ti ń sunkún, Olúwa, pa wá lẹ́rìn ayọ̀.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, níbi tá a ti ṣubú, Olúwa, gbé wa dìde.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí yín, ibi tẹ́bi ti ń pa wá, lórúkọ Jésù, ẹ pèsè fún àìní wa.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, ibi tá a ti ṣaláìní, ẹ pèsè fún àìní wa.
Àmín, Jésù.
Pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí, ibi tẹ́bi ti ń pa wá, ẹ bọ́ wa lára, ẹ bọ́ wa lẹ́mìí, ẹ ṣamọ̀nà wa.
Àmín, Jésù. Àmín. Àmín.
Ọdún yóò jọdún ayọ̀ fún wa, yóò jọ ọdún ìdùnnú fún wa, yóò jọ ọdún ògo fún wa, yóò jọ ọdún ìgbédìde fún wa.
Àmín, Jésù. Àmín, Jésù. Àmín, Jésù. Àmín, Jésù.
Wo ìṣẹ̀dá ẹlòmíì tó ń wò mí lọ́wọ́, wọn congratulate rẹ rí.
Olúwa.
Lórúkọ Jésù, pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run Olódùmarè, lórúkọ Jésù, wọn congratulate rẹ.
Àmín, Jésù.
Mo ní wá kú ẹ kú oríire.
Àmín, Jésù.
Mo ní wá kú ẹ kú oríire.
Àmín, Jésù.
Wàá lu àlùyọ o.
Àmín.
Ọdún yóò jẹ́ ọdún ayọ̀ fún ọ, yóò jẹ́ ọdún ìdùnnú, yóò jẹ́ ọdún àlùyọ.
Àmín. Àmín. Àmín.
Ògo Ọlọ́run yóò farahàn.
Àmín.
Gbogbo ohun rere tọ́lọ́run kó lé ọ lọ́wọ́ nínú ọdún yìí, lórúkọ Jésù, wọn ò ní kú mọ́ ọ lọ́wọ́.
Àmín, Jésù.
Ìgbéyàwó tó dára, ohun rere ni. Àwọn ọmọ tó dára, ohun rere ni. Iṣẹ́ tó dára, ohun rere ni. Ọjà tó dára, ohun rere ni. Iṣẹ́ ìránṣẹ́ tó dára, ohun rere ni. Ìpè tó dára, ohun rere ni. Ìfàmìyàn tó dára, mo ní wọn ò ní kú mọ́ ọ lọ́wọ́.
Àmín, Jésù.
Ayọ̀ Ọlọ́run ọ̀gá ògo yóò wà pẹ̀lú wa.
Àmín, Jésù.
Yóò jẹ́ ọdún ayọ̀ fún wa.
Àmín.
Yóò jẹ́ ọdún ẹ̀rí fún wa.
Àmín, Jésù.
Inú wa yóò dùn, ayọ̀ wa yóò kún, a ó gbégbá ọpẹ́.
Àmín. Àmín. Àmín.
Àmín ńlá méje. Jésù Olúwa wa.
Àmín, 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 Jésù.
Àmín lórúkọ Hallelujah.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, ọba tó fún wa ní oore ọ̀fẹ́ láti wá sórí ètò òní ìrere Síónì lónìí gẹ́gẹ́ bí ó ti fi rán wa ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Gbọ́ dáadáa o, ìrìn àjò rẹ lọ́dún yìí, jẹ́ kí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè kó wà lẹ́nu rẹ. Rántí gbogbo ohun tí ọwọ́ agbára rẹ ti ṣe.
Nígbà tí wọ́n rántí gbogbo ohun tí ọwọ́ agbára ẹ̀ ti ṣe, èyí tó ṣe nínú ọgbà nínú pẹ̀lú àwọn Fáráò, èyí tó ṣe, rántí gbogbo ohun tó ọwọ́ agbára rẹ̀ ṣe, rántí gbogbo ohun tó ọwọ́ agbára rẹ̀ ṣe ní ìlú Samaria, rántí ohun tó ọwọ́ agbára rẹ̀ ṣe, rántí ohun tó ọwọ́ agbára rẹ̀ ṣe níwájú Gòláyàtì, rántí ohun tó ọwọ́ agbára rẹ̀ ṣe. Tó bá ti rántí àwọn ọ̀rọ̀ ẹ̀rí yìí, tó bá ti rántí àwọn nǹkan ìwádìí wípé wàá ṣe àṣeyọrí lórúkọ Jésù, ẹ̀mí àṣeyọrí kó wọnú ayé rẹ̀ lọ.
Àmín Jésù.
Ṣùgbọ́n tó o bá ti rántí ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run rẹ̀, tó bá jẹ́ pé ṣe lòun kún ni àbó ń sunkún, ah, wàá kàn máa dógbó ni, wàá kàn máa dógbó. Tó bá pé ṣe lẹkún lòun sun ni, àbó ń ṣe ló kàn ń ronú, àbí ń ṣe ló kàn ń banújẹ́, àbí ń ṣe ló kàn ń ká gbọ́gbọ́, àbí ń ṣe ló kàn kún fún ìbànújẹ́ ọkàn, wàá kàn rí pé wàá kàn máa dógbó ni. Wàá ọmọ 20 àti dàbí bàbá 50, bàbá 50 àti ẹ dádì. Nínú ìpè yín lọ́dún yìí, ẹ má sunkún. Nínú ìpè iṣẹ́ ìránṣẹ́ yẹn, má banújẹ́. Lórí ìdílé yẹn, má bọkàn jẹ́. Lórí lílọ bíbọ̀ yín, ẹ fi lọ́lọ́run lọ́wọ́. Ẹ rántí ọwọ́ agbára Ọlọ́run ìdáǹdè tó mú irin ọdún 2024 kọjá. Ọdún 2025 yóò sì já sí ayọ̀ fún yín ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín Jésù. Àmín.
Bàbá wa tó ka ọ̀rọ̀ Ọlọ́run, àwọn ni àpọ́sílẹ̀ àgbà wòlíì Dáre Adéwùnmí, ajínrere Michael Adéoyè lórúkọ tèmi. Àmọ́ ìtàfẹ́ pé bàbá Mary báyò, bàbá Mary wà lẹ́yìn lọ́hùn. Lórúkọ Jésù, yóò dára fún wa.
Àmín Jésù.
Àwọn lẹ́wà lẹ́yìn lọ́hùn. Lórúkọ Jésù, orí yóò ní gbẹ́bọ o.
Àmín Jésù.
Ìṣẹ̀dá yóò ní gbàbọ̀dì.
Àmín Jésù.
Ògo Ọlọ́run alààyè rọ̀ pẹ̀lú ẹ̀. Ẹ̀jẹ̀ Jésù aṣíbolẹ̀ lórí ayé wa lọ́dún yìí.
Àmín Jésù.
Ẹnikẹ́ni inú wa ò ní sunkún.
Àmín.
Ẹ wá ṣonígbọ̀ wa lórí ètò ní òun ní ìrere Síónì. Ẹ lè ra dátà fún wa, ẹ lè fi millions billions kẹfì ṣonígbọ̀wọ́ wa. Bẹ́ẹ̀ tí ń ṣe lórúkọ Jésù, Olúwa yóò dàfi ọ̀pọ̀ rọ́pò fún yín.
Àmín Jésù.
Ayọ̀ la ó fi lọ́dún yìí já.
Àmín.
08165537283, 08165537283 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pè wá sí nígbàkigbà tẹ́ bá ní ohun kan tàbí òmíràn láti bá wa sọ. A ó fayọ̀ pàdé pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀rí Ọlọ́run alààyè. Wàá rí wípé ọdún 2025 yìí yóò já sí ayọ̀ fún ọ. Títí ọ̀sẹ̀ mìíràn tá a tún pàdé, shalom shalom.